Lẹ́yìn eléyìí, abẹ́lẹ́ subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó ṣàlékún dáadáa rẹ̀ fún wa, kó ṣọ́ wa níbi aburú àìmọ̀kan àti ìfẹ́ ẹnu àti ìjọra ẹni lójú àti ìgbéraga àti àìní ìbọ̀wọ̀ fún Islam àti àìmọ̀ pàtàkì talẹ́ńtà fi Islam rán àti àìbìkítà kílà ti bọ̀tán ọ̀rọ̀ téèyàn máa sọ. Kọ́lọ̀kọ́ sọ gbogbo tá a kálẹ̀ yìí, torí gbogbo ọmọ èèyàn tó bá mọ̀ wípé ní ma yalfidhu min qawl, gbogbo tó bá lè kóhun sọ jáde lọ́rọ̀ láyé yóò ní àkọọ́lẹ̀, wọ́n sì bí òun. Àbẹ́ tó bá gbọ́ yẹnu pa Ànábì sọ wípé ní nígbà míì ẹrú Ọlọ́run, ẹrú ọmọ èèyàn yóò máa sọ̀rọ̀ bí kẹ́lìmà, ọ̀rọ̀ ní ọ̀rọ̀ yọ kan náà nípa ọ̀rọ̀ kan péré, la yulki laha bala, kò ní wọ́rí pẹ̀lú nǹkan tó ń sọ òun. Àmọ́ bí ó ṣe wọ́rí òun, Ọlọ́run dẹ̀ pé ní ìbálẹ́jọ́ ọgbú fún, yóò sì fi wọ́ná. Nígbà míì èyí ó sì máa sọ̀rọ̀, kò ní wọ́rí pẹ̀lú tí ń sọ fá, àmọ́ ọ̀rọ̀ tí ò wọ́rí pẹ̀lú ẹ̀hún á bọ́ sápò yọnu Ọlọ́run, yóò sì wà lìjánnà. Àwa lè rópò nú èèyàn, a lè rí dìdìrìn èèyàn, a lè rí àwọn tí kòkòrò ń jẹun lọ́pọlọ wọn kí wọ́n náà àdísì náà mọ̀ ká wọn ní káyà Kùránì, ṣé Kùránì sọ bẹ́ẹ̀ ni? A sọ fún ọ pé torí tiẹ̀ bá pé tọ̀ bá ń ka Kùránì, Ọlọ́run sọ nu Kùránì pé ní fa athabahumullahu bima qalu, pẹ̀lú tí wọ́n sọ òun náà Ọlọ́run la san wọ́n lẹ́san jannat, àfúnlálì janna. Nusratul Maida, Nusratul Maida yìí bákan náà Ọlọ́run ní ghullat aydihim wa lu'inu bima qalu. Ọlọ́run ní wa lu'inu bima qalu, aṣẹ́bilé wọn pẹ̀lú tí wọ́n sọ. So téèyàn bá mọ pàtàkì ọ̀rọ̀ tó ń sọ, yóò mọ̀ sọ́ra. Tó bá sì máa ti bọ̀tán rẹ̀ níwájú Allah, yóò máa sọ́ra láti máa sọ̀rọ̀. Tó bá wá mọ́tàlá nígbà Muhammad sallallahu alayhi wa sallam, tó mọ̀ wípé ní gbogbo tó bá lè wù kúkú fóun nú àpọ́nlé àbínú tó rò pé bí òun jẹ́ láwùjọ mùsùlùmí òun, tó bá lè mọ̀ wípé ní dáwà nẹ́bì náà ló jogún ẹ̀ fóun, ìmà nẹ́bì náà nẹ́bí fóun náà jẹ́ nǹkan kan, àbóun náà dá nǹkan kan, àbóun náà nímọ̀ kan, kò ní yẹ̀yẹ́ ànẹ́bì òun sallallahu alayhi wa sallam. Ọ̀gbọ́ so tí èèyàn bá ń dán wèrè wò, tó sì bá ń gun ẹṣin ayọ̀ lágbárí rẹ̀, tí àwọn ṣayatin tán bá dá patí tán sàríyánú ọpọlọ ẹ̀, ẹ sọ fún kọ́mọ́ gbẹdọ́dà nígbà Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá gbé débẹ̀, wallahi orí ibú tí ó kàn látàyé ní ó ti bẹ̀rẹ̀. Eléyìí ṣe pé wọ́n ṣépè fún yàn, ọmọ Muhammad, Muhammad tó ṣe wípé ní sallallahu alayhi wa sallam, Ọlọ́run àmọ̀ dúpẹ́ fún ọ, Ọlọ́run àmọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Àmọ́ tá a bá ti báwùjọ débi àwọn orígun báyìí, kí lórígun kínní? Orígun tó ṣe wípé ní ṣebí lágbájá ń gbèjà wa náà ni, gbogbo tó bá wí ẹ mójúkó ń bẹ́ẹ̀, kọ́dẹ̀ gbé sáyé pàtàkì, ẹ pè é ní nǹkan kan èyí tó kó bá ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ burúkú yìí nù ni. Torí èèyàn mélòó ló kà á kún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ihun mélòó ló já mọ́, àmọ́ ńjọ́ tó di wípé ní òun náà ń sọrú nǹkan tí ìkan náà àwọn àgbàlagbà fáńlẹ̀ Yorùbá ń bí yín sọ, wọ́n invite ẹ̀, wọ́n pè sáyé table. Subhanallah, ààyè tó ṣe pé ààyè ọwọ́ nílànà, ààyè àpọ́nlé, ààyè mímọ́, ẹ wá ń pe olódo, ẹni tí ò lè, ẹni tó pé ní tábà ní pé orúkọ rẹ̀ tó ń jẹ́ yìí gan, kí ni ìtumọ̀ tó so mọ́, kí ní ìpìlẹ̀ ibi tó ti wáyọ̀ mọ́ owó lẹ̀ ni kò ní mọ̀. Àwọn invite sórí àga, òun náà wá ń sọ̀rọ̀ síwátù mọ̀ṣẹ́ dàbí síwátù kí ló pé jọ́hun. Gbogbo àwọn ìgbésẹ̀ tí ó mọ tójú ti ìmọ̀ ẹ̀sìn tó ṣe pé ní a mọ̀ rí rí wípé ní ẹ̀ ó sì nọ́mà, ó sì nọ́mà, tí padà máa mọ yíwọ́ báyìí, ó yẹ kí n mọ lákìísí rẹ̀. Ilẹ̀ wa yìí, àwọn nǹkan tí mo ń báyẹn ló jẹ́ pọ̀ ń bẹ̀ gan lọ́kọ̀ ṣàánú wa ni. Tí ò bá wá rí bẹ́ẹ̀, irú eléyìí lọ́nà a máa sọ̀rọ̀ ẹ̀sìn tí ẹ bá ṣe pé nǹkan dàpọ̀ mọ́ra ara wọn, tọ́rọ̀ wá fọ́jú pọ̀.
Ẹlòmíì tán bá kàn rí pé ní ṣé wọ́n náà sọ̀rọ̀, ẹ̀kún lọ wá bàtà pé ẹ lọ wá bàtà, ẹ máa kó ogun wọn. Ọkàn sí pé ní tíyẹn bá fi bàtà lù wọ́n gan, bígbà tíyẹn ṣàbò sí bàtà ni. Pé à ṣé irú àwọn dìdìrín báyìí lẹ̀ kó bàtà bò, tí bàtà ọmọ sọ fún yẹn pé ní àá ẹ sì wá yẹ̀yẹ́ ẹ̀hún, ẹ wá rẹ́ ni ẹ wá rí yẹn kóhun bò mọ́, àfi dìdìrín èèyàn báyìí. Ọ̀gbọ́sẹ́ alẹ́nu míì, dìdìrín ara rẹ̀, wèrè rẹ̀ níbi tí ò ṣe é wò, níbi tí ìwà bùtùlù rẹ̀ bá dé, níbi tí ò gbọdọ̀ jẹ́ ní ìkàkùn láwùjọ dé, tẹ́yàn bá ní pé bàtà yìí lọ́yẹ̀yẹ́, kó bàtà yìí bò ó, inú bàtà ó sì máa bàjẹ́ tí bàtà bá lè sọ̀rọ̀ pé ní àá ẹ sì wá ba tòun jẹ́, ẹ wá ń fòun lu lágbájá. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ nírú àwọn báyìí. Subhanallah. Láwùjọ wa lè nǹkan sí nínú tó ṣàkóbá wa, òun náà ni pé ṣúhúrọ̀ kíyàn ló kọ, ó ṣe àkóbá ńlẹ̀ Yorùbá yìí púpọ̀, léyìí tó bá débi wípé ní anybody tó bá ti lóko báyìí, ẹni pàtàkì, gbogbo tó bá ń pè mọ́ra ìráyé náà mọ̀ rí lára rẹ̀. Tí ò bá wá rí bẹ́ẹ̀ ni, ṣe bá wíńdọ́ sí ìjọ tó nígbà náà pé wọ́n lè máa jajá, ṣe bí wọ́n ń bá bọ̀ díẹ̀ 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 náà ni náà ṣe gbé látòrí pà níbi Ìsá ò ní padà wá mọ́, tó bá padà kán lọ dá lọ́nà. Wọ́n tún sọ kò tún ti tẹ́ wọn lọ́rùn tó, wọ́n tún ní ẹ máa jajá. Nígbà tí ò tún tó, wọ́n lóbìnrin tí ń ṣe nǹkan oṣù lè máa gbàwẹ̀. Nígbà tó sì rí pé ẹ̀mí tí kò ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀, wọn ò bá dórí ànẹ́bì náà báyìí nísìnyí. Àbí ẹ̀dàkùn sí ìwé tí ìbá dórí ànẹ́bì náà nísìnyí. Tí ìbá wá ṣe pé àwùjọ wa dá bó ṣe dà, ìbá ṣe kébi tí wọ́n tún lò fi ẹ̀sìn ni, ordinary pé èèyàn pariwo níbi tí wọ́n sàn nẹ́bì sí lásán, kìí ṣe lásán fa kákan fojú wo ṣe ìtẹ́lẹ̀ yìí sọ náà tóun dá yìí ni. Umaru sọ fún wọn jọ́nà wípé ní tí èyí bá sọ láì pé òye sọmọ gbòòrò Mọ̀dínà ni, àwọn ọba ní kí wọ́n lù wọ́n lùkulù. Kẹ́nìkan wá sọ ọ̀rọ̀ burúkú jáde, kọ́ mọ́ wá rí ibi sọ sí mọ́ kó sọpá nẹ́bì lọ́sọ sallallahu alaihi wasallam. Gbogbo àwọn karambà nìkan ní ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ rẹ̀ náà, ẹ̀ tí ìmọ̀ ibi tó fẹ́ sọ sí. Ǹjẹ́ wọ́n lè sọ fún wọn wípé ní àfáà rẹ̀ ń, àfáà rẹ̀ ń, ṣé wọ́n lè sọ fún pé àfáà rẹ̀ ọmọ Kùránì, ipe kìnnì kan bẹnu Kùránì tí ó mọ̀, kẹ́ má fàrígà, kẹ́ má dá wà lálẹ́. Èyí ṣe tó ṣe pé ní ìjọ tán bá bú àwọn àfáà tí ilẹ̀ mọ́ ya wèrè sí gbòòrò, lẹ́wàá jáde, lẹ́wàá túyáyà, gbígbà lèkélèké bá ń rìn lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ tẹ́wàá tú jáde, tẹ́ fọ́n pẹ̀rẹ̀ rẹ̀ síta, bí wàtán bá lọ gba oyin tí wọ́n lọ túlé oyin ká, ẹwà jáde, ẹ máa wá sọ̀rọ̀ lórí àwọn àfáà yín. Tán bá bú sọ̀hábà nẹ́bì, kò sí tọ́kàn yín. Bẹ́yàn sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ bá rí bí rọ́ sí. Tán bá tún bú ànẹ́bì náà, ẹ tún bú nǹkan tẹ́ tó padà sọ jáde lẹ́nu. Ya subhanallah. Ẹ dákun, ṣé ìsìlámù náà lẹ́yìn sí pé ẹ ṣe báyìí? Àbí nítorí pé ní ẹ̀yin náà níbi àwọn kùdíẹ̀ kàtó ká, àwọn ibi tó kùdíẹ̀ ká tó tẹ́yìn náà wà, tẹ́ ẹ fẹ́ kó ṣe pé ní tẹ́ ẹ bá ti gbó lágbájá yóò gbó ẹ̀yin náà. Ẹ jẹ́ ti yín ọmọ bó ṣe mọ̀ òun, ẹ má jẹ́ kí rí ibú àwọn eléyìí tó máa pọ̀ láwùjọ. Ẹ̀rù ibi tó já sí báyìí ni kírísítẹ́nì náà wá jáde, wá gbàbẹ̀ wọlé, ó lóun ò ní sọ̀rọ̀ o. Àwọn náà ní kò mọ̀ sọ fúnra wọn pé Muhammad wọn ọmọ nǹkan kan wọlé, iyadhu billah. Ya ayyuhal ummiyu hasbuka rutbatan fil ilmi an danat bika li ulama'u. Ìtàn sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́dà ọ̀rọ̀ tí èso ní súnà nìkan lọ́kàn náà lọ́wọ́ nílẹ̀ yìí. Onísúfí tó sì máa ń pariwo àkíkọ̀ Muhammadiyya tó wọ́n kálukú náà sọ yẹ kí wọ́n dákẹ́ báyìí ká má sọ̀rọ̀. Èèyàn làwọn nífẹ̀ẹ́ ànẹ́bì, ìfẹ́ ànẹ́bì ni ṣéwù kìíní kan ní, ìfẹ́ ànẹ́bì ṣéwù kìíní kan ní, ìfẹ́ ànẹ́bì làwọn pariwo, ànẹ́bì làwọn fi mọ Ọlọ́run. Ànẹ́bì tẹ́ fi mọ Ọlọ́run náà, wọ́n ní kò mọ nǹkan kan yìí, wọ́n ní díẹ̀ lọ́mọ nù Kùránì, kò mọ Kùránì tán. Ya subhanahu, ẹ sì dákẹ́ ń wòran. Wallahi, àánú tí ń bẹ lọ́wọ́ kálukú yín pọ̀ ju tá à ń correct yín sí lọ. Àṣírí bí ó sì mọ tú díẹ̀ díẹ̀ náà ni ilé náà tó tú díẹ̀ náà, àṣírí yín fún wa náà ni. Àmọ́ o, ẹjẹ́ mi ò fi kún o, idha lam yakun ala wajhi al-ardi alimun illa hadha ar-rajul. Sórí tá a bá wo gbogbo olè ayé látòkè délẹ̀, tá a bá rí pé ní kọ̀ wá sẹ́nì kankan tí wọ́n mọ̀ pé lóní mọ̀mọ́ àfi kí ní kàràǹbà ní burúkú yìí, ha, falaysa yuridu Allahu bin-nasi illa sharra. Èmi ò rò pé Ọlọ́run fẹ́ dáadáa fáwọn tó bá kù, tó bá ti pé ní irú kàràǹbà níyì ló bá kù lóní mímọ̀ láwùjọ. Èmi ò rò pé Ọlọ́run fẹ́ dáadáa fáwọn tó kù lórí ilẹ̀ ńgbà wọn. Àmọ́ dúpẹ́ fọlọ́run tí ò jẹ́ kó ṣe pé irú rẹ̀ ní ọmọ kù lóhun nìkan. Wal iyadhu billah.
Kìíní kan tí ó pé ní in tí ò yé nú ẹ̀sìn sọ́tí ẹ̀mọ́ nǹkan nú ẹ̀sìn ṣá, wà láìkọ̀ ìkẹ́kùn òye tí bá ṣe pé nǹkan ti dàpọ̀ mọ́ra wọn, ẹ́n bá ṣe pé nǹkan dàpọ̀ mọ́ra wọn, àwọn invite ilé ìsága, ẹ̀ ń pè sága Sheikh Adam rahimahullah, gbogbo wàhálà tí a bá wọn fẹ́ gbọ́ ayé wọn ṣe, ariwo mọ̀ tí wọ́n pariwo, wọ́n pariwo fáá títí pé laysa li fil jahli fadlun adda'ihi fi hayati innamal jahlu dalalun wa zimamul muhlikati. Sheikh Adam pariwo mọ̀, pariwo mọ̀, pariwo mọ̀, wọ́n sì wá kó ń bẹ̀ tán. Ẹ̀ wá ń lọ invite àìmọ̀ kan, ẹ̀ ń lọ invite àìmọ̀ kan sórí ààyè wọn bẹ̀ wọn náà. Ẹni innamal jahlu dalalun, bàbá Ádámù ní pé ní àìmọ̀ kan tẹ́ rí yẹn á nu ní wa zimamul muhlikati, ìjánu nǹkan tí máa ń pa nírun ní. Laysa li fil jahli fadlun, kò sí ọlá kankan fún mi lára àìmọ̀ kan, adda'ihi fi hayati, tí wọ́n mọ̀ kílímù ẹnu ayé mi, àìmọ̀ kan náà fi ń ṣe ọmọ ogun lára báyìí nísìnyí. Ẹ̀wọ́n tó padà wá já sí, ẹ̀wá dákẹ́, ẹ̀ ń wòran, ẹ̀ lè sọ̀rọ̀. Ya subhanallah, ya subhanallah. Ẹ rí pé ní eléyìí ń tiẹ̀ wọ́n bá ní pé ẹ̀yà dìdìrìn, ó ya òpònú, kò nírònú, orí rẹ̀ ò pé, olódo, aláìgbọràn bí ewúrẹ́, gbogbo àwọn ìdọ̀tí ìdọ̀tí ló kójọ sí la, illa al-ilmu wal-aql, ìmọ̀ nìkan àti làákàyè ní ò sí lára rẹ̀. Gbogbo nǹkan ebú, gbogbo nǹkan àbàjẹ́ tẹ́lẹ̀ pé anu rèé, àìmọ̀kan rèé, ìfẹ́ ẹnu rèé, ìrújú rèé, àdádálẹ̀ rèé, gbogbo ìbàjẹ́ òun pátápátá ló pé sí la, illa al-ilmu wal-aql, ìmọ̀ àti làákàyè nìkan ní ò sí lára rẹ̀. Ibi tó kọ́ ti ẹ̀rọ sínú ni jami'u alladhi jama'a kulla shay'in illa al-ilma wal-aql, jami'u tó ṣe wípé ní gbogbo ìdọ̀tí, jama'a kulla al-khaba'ith, gbogbo ìdọ̀tí pátápátá ló kójọ, ó gbìyànjú orí ìsàjọ, àmọ́ ìmọ̀ àti làákàyè 0.0 ni. Kí ìwà mọ̀ sọ pé ànábì ò ẹ̀ mọ̀ túnmọ̀ pé ànábì àwọn kìnnìkan bẹnu Kùránì tá ànábì ọmọ ni. Ìtumọ̀ rẹ̀ ni pé ní Ọlọ́run sì rí pé ní ẹni tóun fẹ́ ránṣẹ́ yìí, àìmọ̀ kan bẹ lára rẹ̀, kò mọ̀ Kùránì tó Ọlọ́run sì rán. Àà àà sọ́rọ̀ òun ò nímọ̀ ni, àbí Ọlọ́run nímọ̀, ọkàn ìfẹ́ ká kó sínú òkùnkùn lẹ́gbẹ̀ẹ́ kan báwọn náà ni. Ẹni tó lè gba ìmọ̀ dàrẹ́tì láti ibi tí mọ̀ tí ń bọ̀ wá, Ọlọ́run ló ní Kùránì. Ànábì tó wá ní access láti gbà á, ànábì náà ni ó wá ní gbogbo ìmọ̀ òun tán, díẹ̀ ń bẹ̀ lọ́mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá lásẹ̀sì lẹ wá mọ̀ ẹ̀ káwọn kan tó bá sọ orú nǹkan bẹ́ẹ̀, wèrè ń ṣe wèrè rẹ̀. Ipe kí ni o, wèrè ṣe kí ni o, wèrè ń ṣe wèrè rẹ̀. Kódà àwọn wèrè wọ́n ṣe kí ni o, wọ́n ń ṣe wèrè rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tí wèrè náà wá ń sòun náà, wọ́n náà gbé sí làkàyè wọ̀, káṣẹ̀ mọ́ lu ẹ̀rí rárá, kámọ̀ tí mọ̀ fàyà mọ́jà ti fàyà. Ẹ̀dá sọ wípé ní Ọlọ́run subhanahu wa ta'ala, Ọlọ́run sọ fúnra rẹ̀ wípé òun fẹ́ kó ayé kó nú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀, kò wá rẹ́nì kankan rán sí wa àfẹn tó ṣe wípé ní ẹni tí ọmọ ṣẹ́ jẹ́ ni, ọmọ túmọ̀ rẹ̀ ni. Tó bá ti di pé ní ọmọ yìí tí mo rọ̀ yìí máa wí dáadáa, máa tẹnu mọ́, kọ́wọ́n bá gbàgbé kọ́hun, torí kò ní làákàyè tó pé ṣe é lé ní. Tó bá ti di wípé ní àlè ìrìnlẹ̀ yìí, àbí ta bá rán kò ní jẹ́ pé ẹni tó mọ̀ pé ẹni tóun bá rán kò ní jẹ́ iṣẹ́ pé, tó bá rán kí ló ṣe fúnra rẹ̀? Ó fẹ́ ká yóò pè wọ́n nírọ́, ó fẹ́ ká yóò ní ẹ̀rí against wọn nù. Ẹnìkẹ́kùn lè pe Ọlọ́run ọba wa nírọ́ subhanahu wa ta'ala, ẹnìkẹ́kùn ò sì lè ní ẹ̀rí against Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ tó tán ànábì rẹ̀ ń ṣe sallallahu alayhi wa sallam. Ọ gbogbo tẹ́yìn lé nínú ayé yìí, Ọlọ́run ọmọ níkà níbi tọrọ nǹkan méjì. Mo ka orin kan lẹ́ẹ̀kan, àfa àtọkọ ẹ̀ńtọ́kọ Ahmadu Shauki, òun ló kọ́ ẹ̀gbọ́n tó wí ni, ó ní yá ayyuhal ummiyu hasbuka rutbatan. Mo fi sọ wípé ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ pé onísúnnà sálàfí nìkan ló wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo mùsùlùmí ó dá sí ni. Èmi gan ti fẹ́ dákẹ́, mi fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ gbà tẹ́nìkan wá sẹ́ndì fídíò òun sí mi lé ní, tí kírísítẹ́nì kan wá lọ táàgì ẹ̀, Tí wọ́n ń lò máa wò pé ah, ya subhanallah, ẹwù bí àwọn táà ń fojú mọ̀ sọ́dọ̀ wọn, ẹwù bí tí wọn ò ti wọ́rì láti mọ wò pé ní ta lá mọ àsáyìn rẹ̀ fáyé, ta lá mọ gbé sáyé kó ní mímọ̀ lélẹ́yìí. Eléyìí náà mọ̀ jẹ́ kàrọ́ mọ̀ fún ìmọ̀ súnà àtàwọn onímọ̀ nù súnà. Ó rí pé ní ó le fún wọn láti kàn pé ẹni àwọn pẹ̀sìn ló ní mímọ̀. Bí mo ṣe jẹ́ ọmọ kékeré tó yìí tí nǹkan tí yé mi yìí, nítorí Ọlọ́run, ǹjẹ́ ìwọ ti gbọ́ orí wípé nínú lecture Dr. Fadil wọ́n ní ọmọ kan náà ń bẹ lẹ́pẹ́ onímọ̀ ni o? Ó lè torí mọ̀ wípé ní a sì wà lọ́mọ akẹ́kọ̀ọ́ kètí tó, àmọ́ ọ̀dà wọn bí díà yìí náà ló ti máa rí tí bá ti ń sọ̀pọ̀ tí wọ́n tó bá ti lóókọ, tó bá ti jámọ́ kinní kan báyìí, kódà kọ́mọ̀ ní kankan, kọ́mọ̀ nímọ̀ kankan, wọ́n sá ti lè tako súnà, onímọ̀ ni wọ́n mọ̀ pé wọ́n ní àà ìmọ̀ ń bẹ lára rẹ̀, ìmọ̀ kan tí ń ṣe. Ẹ dákun torí Ọlọ́run, kéèyàn mọ̀ wá rí èèyàn gbé síra wọn mọ́ ọwá nígbà náà tó bá dorígun comparison, irú eléyìí náà nímọ̀, irú eléyìí. Wal iyadhu billah. Nítọ́fẹ́ eléyìí ni pé tá a bá porí ajá, á porí kòkò tá a fi ṣe é. Kódà kó ti wà nínú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwọn kan mọ́ gbọ́ èmi ò lọ́kà kún. Ta ni ò dictate àìmọ̀ kan rẹ̀? Ìjọ lè bá wúru wúru dọ́dọ̀ ọrú yín kó tó di pé wá pè é sọ́dọ̀ tó kálukú náà wá ń rí wọn pàtàkì ẹ̀. Ẹ̀wọ̀n tó padà wọ́n fojú yín gbolẹ̀ báyìí níṣẹ́ fún ẹ̀wọ̀n tí ń fojú yín rí. Ya ilahi, ọ̀nà kó ṣàánú wa. Nígbà tí gbogbo ayé ń tọrọ nǹkan látòkè délẹ̀, ọ̀rọ̀ wọn ní kànẹ́bì tọrọ nǹkan méjì. Ẹlọgbọ́n náà Kùránì látòkè délẹ̀, kí ni sọ? Wa qul rabbi zidni ilma. Ọlọ́run ṣàlékún ìmọ̀ fún mi, Ọlọ́run ṣàlékún ìmọ̀ fún mi, Ọlọ́run ṣàlékún ìmọ̀ fún mi. Ọwọ́ tó Al-Kùránì yìí, ẹ̀rí Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn dìndìnrín báyìí náà. Torí pé ẹni tí èyí bá ti ṣe mùsùlùmí yìí lápọ́nlé, ẹni tí ó bá ti kọ̀rọ̀ tó wọ́n sọ́sọ́ ànábì kì í lápọ́nlé lọ́rọ̀ ọ̀rọ̀ tiwa. Ẹni tó ti pé ní ànábì ọ̀já mọ̀ kankan lójú rẹ̀ tí ò mọ òṣùwọ̀n ọ̀rọ̀ tó wọ́n bá ànábì lò níwájú irú tiwa, àà èmi èyí já mọ̀ kankan ni, wọ́n èyí já mọ̀ kankan ni, wọ́n sì wá já mọ́. Ọlọ́run wa ń bá rú wọn sọ̀rọ̀ pé Ọlọ́run sọ fáwa mùmínì wípé ní irú àwọn báyìí, Ọlọ́run ní wala yazidanna kathiran minhum ma unzila ilayka min rabbika tughyanan wa kufra. Sórí in tá a sọ̀kalẹ̀ fún wa nábì, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí ó bá lè kankan kún lára wọn, tughyana, ìgbẹ́rùgbẹ́rí ni ó lékún lára wọn. Ẹ mọ̀ wá rí wọn, wọn ní kí wọn máa jájá. Ẹ mọ̀ rí wọn, wọn lànà bí Ìsá ò ní padà wá. Ẹ mọ̀ rí wọn, wọn lóbìnrin tí ṣe nǹkan oṣù ó lè máa gbààwẹ̀. Ẹ mọ̀ wá rí wọn, wọn lànà bí ò nímọ̀, kò nímọ̀ tó nu Kùránì díẹ̀ lọ́mọ̀. Wa kufra, Ọlọ́run yóò mọ lé wọn kún níwà kèfèrí náà ni. Ẹ wá rí àbẹ́ẹ̀ rí, tí ẹ bá ti ń bẹ̀rẹ̀ rí ibú díẹ̀ díẹ̀, eré ọ̀gbẹ́ rí ibú sí ẹ̀ lẹ́ẹ̀kan náà, gradually ni processing rí ibú, eré ibú náà gbọ̀n. Tó bá sí ẹ̀ lẹ́ẹ̀kan náà, èèyàn lè mórí bọ́ pé ha, eré ibú ló ṣe ń wù yìí. Àmì ọkàn àmọ́ sí díẹ̀ díẹ̀ ni. Ànábì ní tó rọ́dù lè fitánù alal qulubi ka ardil ashiri udan uda. Bá ṣe máa fún yàn ní pé mu díẹ̀ wò, mu díẹ̀ wò nínú àwọn juice náà ṣe máa gbàgbá kò wá fún yàn náà. Wọ́n bẹ̀rẹ̀ rí ibú díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni, at-tughyan wal kufr. Wọ́n bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, ẹ̀bí tó bá dé, ẹ̀bí tó bá dé, ó sì wò sùnsùn gbogbo tọ́lọ́run fi qualify ànábì pátápátá, ó sì negate lára ànábì. Ya Allah, abẹ́rẹ́ nǹkan báyìí nínú al-Qur'an, Ọlọ́run sọ fún ànábì pé ní ya ayyuhar Rasul, ìrẹ́ òjíṣẹ́ wa Muhammad, balligh ma unzila ilayka min rabbik, mú dógóńgó ń tá a sọ̀kalẹ̀ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀ ń tá a rí rí wípé ní ó lè jíṣẹ́ yìí pé sọ́kọ̀ mọ̀ ẹ́ pé nù ni ẹ pé jẹ́ iṣẹ́ pé àà tó bá kú kọ́nu kọ́ ọ̀kan ni Ọlọ́run ní sọ Kùránì rẹ̀ kó ní al-yawma akmaltu lakum dinakum. Àwọn eléyìí ń pe Kùránì rọ́ lójú ayé, àwọn òpònú kan sì tún jáde wọ́n nígbà ní ẹjọ́ parí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀ tí màá jẹ́ parí rẹ̀ sí. Wèrè ń ṣe yín, wèrè ń ṣe yín. Torí tí wèrè ọba máa ṣe torí yín bá sì pé tẹ́ gbọ́ kí n tí ń sọ òun yé mantiqiyan, ṣe bẹ́lẹ̀ kí mantiki ń lè kéwú ẹ mọ̀ túmọ̀ 2 plus 2 tó wà ń bẹ̀ ni. Ẹ wá ń rí sísẹ̀ ro wàlẹ́ ojú ọpọlọ yín ti dàrú tó tójú inú yín bá ríran 2 plus 2 tẹ́lẹ̀ yín sọ yìí.
Fọ́ tí mo fọ́ gbogbo nǹkan yẹn ni. Ọlọ́run sọ nínú Kùránì pé lẹ́ni yìí mo ti perfect ẹ̀sìn fún yín, mo ti parí ẹ̀, mo parí ìdẹ̀ra mi. Ẹ̀wọ̀n kan, Ọlọ́run perfect ẹ̀sìn, ó parí ìdẹ̀ra. Kọ́ bá ṣe pé ẹni tá a fi rán kọ̀ mọ́ àwọn nǹkan nǹkan bẹ́ẹ̀, sọ́lọ́run wá parọ́ pé òun perfect ẹ̀sìn ni. Àà ẹjá pé sílẹ̀ àkáìwò. Ọlọ́run ní yá ayyuha Rasul, ìrẹ́ òjíṣẹ́, balligh, múdógóńgó, ma unzila ilayk, in tá sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀. Iṣẹ́ yóò gbé lọ fún wọn. Ẹ̀ pé ní kìníhùn ti pé sọ́dọ̀ rẹ̀ nù ni, ìkìníhùn ti pé sọ́dọ̀ rẹ̀ nù. Ọ̀dà sọ̀rọ̀ ọ̀rùn kọ́nà subhanahu wa ta'ala kó rí pé ní kìíní kan bẹ tó sàlùmọ̀ yìí láǹfààní nínú al-Qur'an, ànábì ọ̀wá mọ̀ ọwá pé ní khatamun nabiyyin, seal of the prophet. Ẹ̀rí pa dáràn, wallahi a sì dáràn. Ọlọ́run ọba wa ń sòótọ́. Àwọn eléyìí ni wọ́n yẹ lérí ibú, àwọn ni wọ́n ya ọ̀tọ̀ Ọlọ́run. Kọ́lọ̀n kọ́ dáa padà sínú Islam pẹ̀lú rọrùn, tọ́lọ̀n bá ní dáadáa, tọ́lọ̀n bá fẹ́ dáadáa fún wọn. Àà ya subhanallah. Nínú al-Qur'an, Suratul Nahl, Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ní wa anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzzila ilayhim. Ṣé ẹ mọ̀ pé Yorùbá mọ́ sọ̀rọ̀ kan, wọ́n ní ọwọ́ ní máa síwájú ijó. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń sọ ọ́ tipẹ́tipẹ́ wípé ní ànábì ò lè lófin tí ó ṣe, ànábì ò lè pàṣẹ ní Ìsìlámù yìí, àwọn náà sílẹ̀kùn eré ibú yìí lẹ̀ fáwọn eléyìí. Tá a bá ń sọ fún yẹn pé ní ibi làákàyè ò sí yín pè yín lọ yìí, kò sí mọ̀nà ń bẹ́ẹ̀, wọn ò ní gbọ́. Wọ́n sáfẹ́ ká yóò rí páwọn náà lè sọ tuntun, àbí kìíní kan yé àwọn tí ò yá àwọn aṣíwájú ni. Wàláhì, tí kìíní kan bá yé ẹnìkankan náà ló mọ̀ yìí nínú kan táwọn àwọn aṣíwájú ò tí ì sọ orú rẹ̀, tí wọn ò sì sí lórí gun bẹ̀, wàláhì tó yẹ ni wọn eré ibú ni, eré ibú gidigidi. Ẹ̀rẹ́ yìí tó yá mọ́dá Tìjàní ni tó ló ń pàdé ànẹ́bì lójú àlá àti lójú ayé fètètè. Ẹ wò lẹ̀kùn eré ibú tó sílẹ̀, ó sì débi pé ní àbábàrà mọ̀ káwọ́lá, àwọn náà tó sọ eré ibú tiwọn náà lọ. Gbogbo ẹni tó fẹ́ kílèmù ìmọ̀ kan tá ànẹ́bí ọmọ tí sọ̀hábà ọmọ nínú Ìsìláàmù yìí, wàláhì orí ibú ní ìmọ̀ náà. Ah, ntọ́fà ọ̀rọ̀ mi tó bá lé létí rẹ̀, ntọ́fà tó fi lé ní pé ní àwọn ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú ànábì ni. Indirectly wọ́n fi ń bú Ọlọ́run, wọ́n sì ń bú ànábì directly. Kí ló kù? Sọ tó kù fún mi kí n gbọ́. Àmẹ́nìkan ò lè máa bú Ọlọ́run, kò lè máa bú ànábì rẹ̀ àfi kèfèrí. Ẹ̀dá kí lè yún sọ wa mú Al-Qur'ani ìṣeré ni. Ọlọ́run ní wa Muhammad, anzalna ilayka dhikra, aṣọ dhikiru kalẹ̀ fún ọ, litubayyina linnas, kó lè máa ṣàlàyé fún gbogbo èèyàn. Alifu wà láàmú bẹ́ẹ̀ lísìtì gírọ́kì lè jíǹsì ní gbogbo ẹ̀dá pátápátá, ìjẹ́ Jíù, ìjẹ́ Kìrìsìtẹ́nì, gbogbo ọ ká máa sọ mùsùlùmí, gbogbo èèyàn pátápátá lọ́lọ́run ní kànẹ́bì máa ṣàlàyé Kùránì tá sọ̀kalẹ̀ fún wa. Ẹ dákun, Ọlọ́run ò rí pa nẹ́bì kọ́mpítẹ́ǹtì lọ́sọ wípé ní fala wa rabbik, láíláí mọ́ fọlọ́run ọba rẹ̀ ẹgbọ́. Ọlọ́run tún fi ra rẹ̀ búra fún nẹ́bì ipe la yu'minun, wọn nígbàgbọ́, kèfèrí ni wọ́n, hatta yuhakkimuka fima shajara bainahum, tí wọ́n fi pè wá nẹ́bì pé ànẹ́bì wá dájọ́ tí ń ṣẹlẹ̀ láàrin wa yìí. Allahu akbar. Ọlọ́run tó sọ pé sama'una lil kadhibi, sọ́rọ̀ àwọn Yẹ̀húdí àà elétí ìgbọ́rọ̀ ni wọ́n, akaluna lis-suht, ajẹ̀bàjẹ́ ni wọ́n. Fa in ja'uka, tán bá wá báwọ̀ Muhammad, fahkum bainahum, dájọ́ láàrin wọn. Ẹgbọ́, Ọlọ́run tún yà níbi ló ń dájọ́ láàrin àwọn Jíù, láàrin àwọn Kìrìsìtẹ́nì náà. Ẹwà nígbà náà tí Islam rò yé àwàláì nǹkan kọlù yìí, nǹkan kọlù yìí gidigidi. Ọlọ́run sọ fún àwọn ní wa anzalna ilayka al-kitab, àwa sọ tírà kalẹ̀ fún wa nábì. Tírà tá a wí yìí, musaddiqan lima bayna yadayhi, gbogbo tó bá ń wájú, tó wà níwájú rẹ̀, tó bá ń lẹ̀, gbogbo ẹ̀ ní ọmọ pẹ̀lú òótọ́. Wa muhaiminan alayhi, ọwọ́ arójú rẹ̀yìn gbogbo ẹ̀. Ọlọ́run sọ fún ànábì pé ní ìta sọ̀kalẹ̀ fún ọ̀hún, òun náà ni ọmọ fi dájọ́ fún wọn. Ẹ dákun torí Ọlọ́run, kan gbèwé lọ́ọ̀ fún yàn báyìí lódì pé máa fi dájọ́, kọ́ wá sí pé tó wà bẹ́ẹ̀ kò yé tán. Sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ ni. Nusratu Nahl lẹ́ǹkan sí, Ọlọ́run wa ma anzalna alayka al-kitab, a sọ Kùránì kalẹ̀ fún wa Muhammad, illa litubayyina lahum, àfi kó lè máa ṣàlàyé fún wọn. Ẹgbọ́, Illa, àfi kò sí iṣẹ́ méjì tọ́lọ̀ torí ẹ̀ sọ Kùránì. Allahu akbar. Tọ́lọ̀ sọ Kùránì fún Ànábì, Ọlọ́run wá ní àsọ Kùránì yìí kalẹ̀ fún ọ illa, àyàfi litubayyina linnas, kó lè máa ṣàlàyé fáwọn èèyàn, litubayyina lahum alladhi ikhtalafu fihi, ìtàn sì ya pẹ̀lú bẹ̀nu tí ò yé wọn. Ẹ̀wọ̀n kan ìtàn nígbà náà wọ́n lè gbọ́ yénu, Ànábì nìkan ní ṣàlàyé. Wallahi alazim, Ànábì ní ṣàlàyé ẹ̀ níbi táì mọ̀ kan sún wọ́dé nù ni. Àti wá àtàwọn tán bá tán sọ gbà náà ò tí ì parí ọ̀rọ̀ rẹ ni, àtàwọn tán bá nígbà ní bóyá ìmọ̀ sáyẹ́ǹsì, modern science ní sọ, gbogbo ẹ̀ pátápátá Ànábì ti sọ sallallahu alaihi, ẹnì kan gbọ́ Kùránì yìí tá Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo tó bá nígbà ní bóyá àwọn ìmọ̀ ìsìnmáyà, àwọn ẹbí ìmọ̀ social study, zoology, kìnnìkan kìnnìkan, astronomy iná ní sọ ẹ́, wallahi ò ní. Tí Kùránì bá ti mẹ́nubà, kò dẹ̀ sí mọ̀ náà nú ayé tí Kùránì ò mẹ́nubà, bó ṣe pé díẹ̀díẹ̀ náà ni lọ́wọ́ àdísì wò, yọ ṣàlàyé ẹ̀ ní ìfọ́sí wẹ́wẹ́ ni. Ìntẹ́ ẹ̀fẹ́ gbà tipẹ́tipẹ́ náà nù ni kálẹ̀ ẹ bá fẹ́ gbà ni, àbíkọ̀dà wọn tó ti lọ lájídẹ́ǹtì ibú ọba lọ gbà á lọ́dọ̀ wọn ni, eré ibú tó ṣe ọ́ yìí kò ní ṣe ọ́, torí eré ibú náà torí nǹkan báyìí kò sórí eré ń bẹ̀. Nínú Al-Qur'an lẹ́ẹ̀kan Suratul Nisa, Ọlọ́ni walawla fadlullahi alayka wa rahmatuhu. Muhammad, tí èyí bá sọ ọlá Ọlọ́run lára rẹ̀ àti ìkẹ́ Ọlọ́run lára àwọn Muhammad ni, lahamma ta'ifatun minhum an yudilluk. Àwọn apá kan nú wọn, èyí tí ọmọ wà lẹ́mìí wọn ni pé ẹ̀dá sọ Muhammadu. Wa anzala Allahu alayka al-kitaba wal-hikma wa 'allamaka ma lam takun ta'lam. Ẹgbọ́n nǹkan mẹ́ta. Wa anzala Allahu alayka al-kitab, Ọlọ́run la sọ Kùránì kalẹ̀ fún ọ, wal-hikma, àfún ní hadith, wa 'allamaka ma lam takun ta'lama, nǹkan tí wà nábí ọmọ Ọlọ́run tó fi mọ́ ẹgbọ́n. Wa kana fadlullahi alayka 'azima, Ọlọ́run lára Muhammad ó tóbi, kò sí ọlá tí ó tó. Ah, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ah, ọmọ túnmọ̀ rẹ̀ ni kí yẹn sì wò sùnsùn kó nígbà náà pé ní gbogbo iṣẹ́ táwọn ànábì Ọlọ́run jẹ́ bọ̀ wá ní fún alápèjúwe. Ilé kan tá a ti kọ́, wọ́n ti parí ẹ̀, àmọ́ ọwọ́ kù àyè bíríkì ẹyọ kan tó ẹ̀kan fi fílẹ̀ kó fi parí yẹn pé ah, àyẹ̀wò wọn dé pé ilé yìí sì fáyìn, àmọ́ bíríkì yìí ẹgbẹ́ sí, ẹgbẹ́ búlọ́ọ̀kù ẹyọ kan tó kù sí, wọ́n gbé sí, wọ́n gbé sí, wọ́n pàtó wọn gbé búlọ́ọ̀kù wọn dé, wọ́n lọ gbé búlọ́ọ̀kù áàfù sí, àbí wọ́n gbé búlọ́ọ̀kù tó ti rún sí. Kí làwọn èèyàn mọ̀ sọ pé kódà kẹfẹ̀ kan má gbé sí gan kò sí wá dáa. Ànábì ní àpèjúwe òun àtàwọn ànábì tó síwájú, òun làpèjúwe ilé kan tá a ti kọ́ tó ti pé, àmọ́ wá kó àyè bíríkì ẹyọ kan. Fa ana labinatul khitam, èmi ànábì ní bíríkì tó wá complete. Ẹ dákun, bíríkì tá a fẹ́ fi complete ilé tó kù láàbọ̀, sóhun náà tó jáàbọ̀ ni. Wallahi Muhammad ní má bọ́n pa Al-Qur'an. Al-Qur'an yìí, àà, owó ń tà nábì sọ, owó tọ́lọ̀ ń sọ, wallahi alazim. Tá a bá tún rí nǹkan míì tá a lè pè ní òdo, tá a bá rí nǹkan míì tá a lè pè ní àìmọ̀kan, tá a bá rí nǹkan míì tá a lè pè ní gbéraga àtijọ́ rẹ ẹni lójú àtàyè pé orí, àbí tá a bá lè rí nǹkan tó tún ju lúnásì lọ, ìwà wèrè, ó yẹ kí yóò fi qualify irú àwọn òpònú báyìí. Torí tí ò bá wá rí bẹ́ẹ̀ ni, àà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam lèyìn wá sọ̀rọ̀ ẹ̀ báwọn, lèyìn wá sọ̀rọ̀ Muhammad báwọn, ọwá sọ ànábì di igbá wíwọ́ wọ́n nígbà náà pé àwọn nǹkan kan ń bẹ nínú Al-Kùránì tá ànábì ọmọ lẹ́nu rẹ̀, ń bẹ nínú Al-Kùránì táwọn sọ̀hábà ọmọ lẹ́nu wọ́. Àà, àwọn nǹkan kan ń bẹ nínú Al-Kùránì táwọn àyímọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ọmọ, àmọ́ wọ́n mọ̀ gbogbo àtàwọn tẹ́jọ mọ́hùn, wallahi ẹni ànú ni. Ah, Imam Malik rahimahullah, àbí kí lókọ rẹ̀ ń jẹ́? Ṣé ìmáàmù kí lókọ rẹ̀ ń jẹ́ ni Ibn Sirin, ó ní ma lam yakun dinan, in tí ìbá tí sí ẹ̀sìn lọ́dọ̀ àwọn sọ̀hábà tán bá Nábì jagun Badar, falan yakuna al-yawma dina, láíláí kò lè dè ní ọmọ jẹ́sìn.
Èmi wá challenge ẹ̀ àti gbogbo àwọn táwọn náà ń gbèjà rẹ̀ àti gbogbo àwọn táwọn náà ń gbọ́rú ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì ń gbà pọ̀rọ̀ lọ sọ wípé ní à ń retí lọ́wọ́ yín kírú ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá gbà gbọ́ kó lè rí bẹ́ẹ̀ lóòótọ́ kẹ́ lè bá di mùsùlùmí àtọ̀hún náà. Ìntẹ́ ẹ̀rọ wà nù Kùránì tá nàbí ọmọ ẹ lọ kó wá, ẹ lọ kó wá. Afa Abdullahi ibn Abbas radiyallahu anhu warda, ẹ dákẹ́ bá wa bí òpònú yẹ bá wa bí tàlàfà rẹ̀ tọkọ̀ ń kéwù, tàlàfà rẹ̀ tọkọ̀. Ẹ sì wá gba comparison, ẹ fi wá wọnú kéwú, ẹ wá wọnú ẹ̀sìn, ẹ wá wọnú ìmọ̀ ẹ̀sìn. Àfà ẹ lè mọ́ ká báìbù tẹ́ ń ká jẹ́jẹ́. Ha, ìmọ̀ Islam, àà, hey, subhanallah. Ọ̀sẹ̀ wa tó wọ́n wà ní kéwú kọ́ làwọn ń sọ, ìmọ̀ làwọn ń sọ. Kí ni kéwú, kí ni mọ̀? Òpònú olóṣì ọwọ́ ara yín. Kí ni kéwú, kí ni mọ̀? Afá Abdullahi ibn Abbas radiyallahu anhu warda, ó là níbi tẹ́rí yẹn, ajwada an-nas. Ah, ànábì máa tọrẹ, kò sẹ́ni tí tọrẹ tá ànábì o. Àwọn gbà tá ànábì tún wá máa tọrẹ extra òun náà nínú Ramadan, hina yalqahu Jibril, nígbà táfà rẹ̀ Jibril máa wá ń pàdé rẹ̀, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ànábì sọ pé mò ń bọ̀ wá bẹ̀, mò ń bọ̀ wá bẹ̀. Tọ́ àfáà rẹ̀ wà bá ànábì wa máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀. Ẹ bá níbi karambà ní òun wípé ní tàlàfáà tiẹ̀, dákọ̀ àfáà rẹ̀ ká yọ gbọ́. Tọba láàfáà, tọ́ bá ti láàfáà yìí, ẹwọ àpọ́nlẹ́sẹ̀ ni kìí sàfáà. Kọ́dà kọ́ lóhun, kọ́dà kọ́ láàfáà gan pẹ̀lú àfáà àwọn òṣòríire lára rẹ̀. Àfi tó bá ti pé àfáà náà jáde pé eré ibú tí ń wí wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ń bẹ̀ wọn ọmọ ń pa ẹ kọ́tà bá rọ́ àlára rẹ̀. Àfáà Abdullahi ibn Abbas ní pé Jibrilu máa wá ń bá nẹ́bì nínú Ramadan, fayudarisuhul Qur'an. Ọmọ tó mọ̀ dárọ̀ sá ní ó stọ́dì, ó stọ́dì, ó stọ́dì. Fayudarisuhul Qur'an, òun àtànẹ́bì wọ́n jọ mọ́ stọ́dì Qur'ani. Ọmọ tó mọ̀ stọ́dì ni, lọ wo dictionary fún kẹlẹ́mọ̀ stọ́dì, dárọ̀sà. Kìí ṣe fáyọ̀ alim, kìí ṣe pé ọmọ fíìmọ̀ lásán, wọ́n jọ mọ́ stọ́dì rẹ̀. Nígbà tó wá dọdún tà níbi òkú, nínú ọdún ẹ̀ẹ̀mejì ní àfáà rẹ̀ Jìbìrìlù padà wá tí wọ́n jọ stọ́dì Kùránì. Allahu akbar. Ànábì stọ́dì Kùránì pẹ̀lú Jìbìrìlù tó jẹ́ àfáà rẹ̀. Ọlọ́run sọ pé Jìbìrìlù bó ṣe wà wọn ẹni ìfọkàn tó wọn Ọlọ́run ni. Ọwá jí sí Ọlọ́run ẹni ìfọkàntán fà nẹ́bì. Ànẹ́bì ní ẹ̀ ìfọkàntán mi, wà á na àmínú man fi sàmà, èmi mọ̀ ní ẹni tó wà sánmọ̀ fọkàntán tó gbéṣẹ́ mìíràn yìí, àbí tó gbéṣẹ́ iṣẹ́ tó ẹkú sí láǹfààní tó pé mi ló gbé rán. Ọlọ́run gbogbo ayé látòkè délẹ̀, ọwá rólùsì karambà ní wèrè ọwọ́ ara tiẹ̀, kọ̀ wá pé ọkọ̀ wa rán lù kọ́kọ́ rán sálù mọ̀. Ọmọ pé ní òsì ara rẹ̀ kọ̀nù ni. Ọlọ́run ọ̀yàn fá títí kò jẹ́ ọ tẹ̀lé àwọn sẹ́ńtúrì mẹ́tẹ̀ẹ̀ta, bèlè tó pẹ̀lú kanú sẹ́ńtúrì ń bèlè tó pẹ̀lú sọ̀hábà nẹ́bì, bèlè tọ́wàjá nẹ́bì Ọlọ́run. Allahu a'lamu haythu, Allahu ya'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run ló mọ ibi tóun máa ń gbé mẹ́sẹ̀jì òun sí. Tó bá wá gbé sára Muhammad, wallahi ẹnìkan kò ní wọ́tì ẹnu ayé ni, wallahi ẹnìkan kò sí wọ́tì ẹnu. Tó bá wá láwọn sọ̀hábà nẹ́bì lòun yàn fún, wallahi kò sí pọ̀nrí gbá babalábá bẹ́ẹ̀ nìkankan tó lè tó wọn. Tó bá láwọn tábì ìhùn ní kí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà nẹ́bì, wallahi kò sí ẹnìkankan tó lè wọ́tì mọ́ wọn àti ìpáyọ̀ Ọlọ́run, torí pé ní ìṣẹ̀mí ayé ànẹ́bì sì kù láwùjọ wọn. Ìwọ tó ṣe wípé ní náílọ́nù ọ̀sànsẹ́ rẹ̀, náílọ́nù ọ̀dájú ọlọ́nù ayé. Ọmọ tó mọ̀ tó mọ̀ gbàlérò, téèyàn bá lọ rẹ̀ já lọ́jà, wọ́n fi náílọ́nù kó. Tó bá lọ ra omi, wọ́n fi náílọ́nù kó. Tó bá rẹran, yóò fi náílọ́nù kó. Tó bá ra nǹkan ọbẹ̀, yóò fi náílọ́nù kó. Tó bá wá délé, náílọ́nù gan ní ọkọ̀ jùnù. So náílọ́nù tí wọ́n jùnù wà láwọ́ sànsẹ́ rẹ̀. Ọ̀rọ̀ burúkú ló yẹ kí èèyàn sọ fún ẹni tó fẹ́ yẹ lérí ibú, ike má yẹ lérí ibú.
Bàbá sì wá lọ́yà náà, má yà dọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọmọ túnwà rẹ̀ ni má sì dọ́dọ̀ àwọn sahaba Ànábì ridwanullahi alaihim. Ọlọ́ni taraktukum, Ànábì ní taraktukum ala mithli al-bayda, wa fi riwaya taraktukum ala al-mahajjati al-bayda. Èmi Ànábì gbà tí wọ́n fi yín lẹ̀, mo fi yín lẹ̀ sójú ìlànà tó ṣe wípé ní ó funfun ní kín. Ẹn tó rin ọ̀nà láti bẹ̀rẹ̀ dé parí, àbí ẹni tí ó rìn láti bẹ̀rẹ̀ dé parí tó wá sọ fún wa wípé ní gbogbo ẹ̀ kò sí kọ̀rọ̀ ń bẹ̀, funfun ní pin sí kọ́ mọ̀ ń pa rẹ̀ nú ni. Ànábì lójú ọ̀nà tó funfun pin lòun fi wálẹ̀ sí, layluha wa naharuha sawa, àtọ̀sán àtòru ẹ̀ dédé ni, kò jura wọn lọ, kò sí òru kankan bẹ́ẹ̀, ọ̀sán ni gbogbo ẹ̀. Ẹ̀ńtà Ànábì fi wálẹ̀ lẹ́nu ni. Ẹ̀ń tó wá fi wálẹ̀ lórí ojú ọ̀nà tí ò lóru, ṣé kò wá mọ̀ ń pa rẹ̀ ni? Àwọn sàhábà Ànábì ti parí, wọ́n ti parí èsì, wọ́n sì parí ọ̀rọ̀ kalẹ̀. Ọlọ́run bá ní kí Ànábì Muhammad fa, Ọlọ́run bọ́ Ànábì nímẹ̀ púpọ̀ nínú hajjatul wada. Èyí táwọn sọ̀hábà sọ làwa náà wá ń sọ. Ànábì ní tó ẹ̀yin èèyàn, àwọn sọ̀hábà ní báyìí ayé ọ̀padà mọ́ bí léèrè pé tàlẹ́ mi Muhammad, pé kí bóò ni mo ṣe jẹ́. Wọ́n ní Ànábì ní kí ilẹ̀ sọ fún wọn. Wọ́n làwọn sọ pé ní ballaght, ṣe ṣe Ọlọ́run ó mú dógóńgó, wà àdéyìta, ó sì pé bọ́lọ́run ti fi rán ọ, kò lókùnkùn kankan, kò níbi kan tí wà ní. Subhanallah, kí tẹ̀lá ń wì yìí, àpọ́nlé ní ká mọ̀ nígbà náà pé Ànábì mọ̀ gbogbo Ìsìlámù látòkè délẹ̀. Ta ni ó bá mọ̀? Ta ni ó bá mọ̀? Àpọ́nlé ni pé yẹn fúnra àwọn eléyìí náà lésì, àmọ́ nítorí ibi tó padà lọ jásùn wọ̀ láti ẹ̀bá ṣe nígbà mímọ̀ wòran ni pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rí ibú ní ọjọ́ máa bá lọ, torí pé law kullu kalbin àwa alqamtahu hajara, tó bá ṣe pé gbogbo ajá tí bá ń gbólè yẹn bá ń sọ lóko, òkú padà wọ́n, ajá gbó ẹlẹ́ lóko, ajá igbó ẹlẹ́ lóko, òkú padà wá padà mọ́ fowó ra òkúta nílẹ̀ ni. So ìdójútì kódà bígbà tí èèyàn rí dúkọ́ ànẹ́bì ní kí èèyàn mọ̀ nígbà náà, ànẹ́bì mọ̀ nímọ̀ òsítà ànẹ́bì ọmọ nù Kùránì. Ọlọ́run ní táwọn sọ̀hábà sọ ń pa ànẹ́bì wa Muhammad sallallahu alaihi wasallam náà làwa náà sọ lákùnmọ́ sàṣọ wa ń bí eré ibú o, sọ wa ń bí àgbákò, torí pé bí yóò bá ṣe rí ibú bí tí máa ṣe náà ní Ìsìláàmù tí wọ́n fẹ́ kílèmù kú wọ́n mọ̀ ọ̀wá lànẹ́bì tọ́lọ́run fi rán sí ọ mọ́ sọ wá wà lórí Ìsìláàmù gẹ́ pẹ̀lú sẹ́yìn pàwọn eléyìí sọ fún apá wa ń ṣeré nù ẹ̀ṣẹ́ lé ní sọ fún apá àmọ̀nà ànú ẹni ànú níwá, ní sọ fún apá ń tẹ̀lé fẹ́ẹ́nú, ó di mẹ́ta, ní sọ fún wa pé aláìmọ̀kan là ń tẹ̀lé. Torí gbogbo ọ̀rọ̀ yìí kọ́dà ẹ mọ̀ wẹ́rí, ẹ kàn gbé sí làákàyè mantiqiyan, logically, kí ẹ wò sùnsùn kó nígbà náà pé adarí ilé ẹ̀kọ́ kan bí a provost university ipe ní nínú bí a lápèjúwe ní sí ẹjẹ́ ìsàpèjúwe ni o, lápèjúwe ni o, kí ẹ wá nígbà ní pé Sheikh Adam rahimahullah, kí ẹ ní Sheikh Adam rahimahullah ipe wọn kàn dá mọ́ríkà sílẹ̀ ní àyèmọ́yé ìmọ̀ tí wọ́n mọ̀, tó ṣe pé ní lẹ́yìn lẹ́yìn làwọn mọ̀ padà wá mọ̀. Kódà ẹ̀tún wá wo kìí tún wá ṣe generation wa yìí la mọ̀ o, kìí sàwọn míì, generations to come lọ́hùn lọ́hùn. Àbí kí n ṣàpèjúwe pétọ̀ ẹ̀yin Zumra, ẹ̀yin àdàbíyà náà, ẹ̀gbọ́n tí wọ́n wí ni ní àbáwọ̀ Alájí àgbà pé wọ́n kàn dá Zumratu Kamaliya àdàbíyà lẹ́ni ipe tí wọ́n mọ̀ nú ní tí wọ́n dálẹ̀ yìí pọ̀, àwọn nǹkan kan bẹ tí ò yé wọn, but generations to come ló mọ̀. Kí ẹ̀ ń kútọ̀ ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin Zumra, ẹ̀yin ńlá wà ní ẹ̀yin ọmọ kí bàbá alágbàjì tọ̀ ẹ̀gbọ́n tí wọ́n sọ ní wọn bàbá alágbàjì báyìí mọ iye nǹkan ni wọ́n mọ̀, ìpín nínú àwọn nǹkan tán kọ́ àwọn nǹkan tí wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ generations to come ni ó mọ̀. Àà àtúnláwà ní ńlá tí ó mọ̀ ṣépè tí ó mọ̀ làánú èèyàn, gbogbo náà wọ́n jáde. Tó bá wá dórí ọ̀rọ̀ ànábì, wọn kálukọ́ wà dákẹ́, wọn àfọwọ́ lẹ́rán. Àà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Wọ́n pè yín lẹ́ni àánú, kò bí yín nú. Wọ́n pè yín kèfèrí, kò bí yín nú. Wọ́n ní Ìsìláàmù yóò pé, kò bí yín nú. Wọ́n là nẹ́bí yín olójú kan àbọ̀ ni, kò bí yín nú. Gbogbo tá a kàálẹ̀ yìí pátápátá ní bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ tọ́gbẹ́ni yìí sọ. Ẹ̀yin náà wò, ẹni tó fẹ́ mú yàn mọ̀nà, ọ̀nà dàrú mọ́ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, tó bá rìn ìgbẹ́ kí làwọn tó kù náà ṣe ájọ rìn ìgbẹ́ ni. Wal iyadhu billah. Gbogbo Ìsìlámù látòkè délẹ̀ pátápátá ànábì lọ́mọ. Tó bá ṣe pé ní mẹ́sìn Ìmọ̀ Ìsìláàmù yìí lọ bá ń sọ, ìmọ̀ Alukurani lọ bá ń sọ, kódà ìmọ̀ ayé tó fẹ́ sọ náà lọ kó wá àwọ̀ fún ọ lẹ́rìí rẹ̀ nínú Alukurani àtọ̀rọ̀ ànábì. Tájọ mọ̀ pé ní aláìmọ̀kan paraku àtiwọ́ àtàwọn tó kọ́, àtàwọn tó ní nǹkan tó sọ nítumọ̀, àtàwọn tó ń bẹ láyà tó ń pàtàkì rẹ, àtàwọn karambà ní burúkú tó ń pè ní ustaz. Ó lọ sí gbogbo wàrà gbogbo yín lápapọ̀. Islam ọjọ́ yín lójú, àpò yín nìkan lẹ́ pàtàkì jù. Á jẹ́ àmọ́ olòṣì lẹ́gàn bá káàkiri. Tẹ́ ẹ bá ti rí jẹ, gbogbo làákàyè yín ti lọ. Gbogbo yín nù Ọlọ́run nù ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, wallahi. Ẹ ní ìtìjú fún ànábì, wallahi. Ẹ ní àpọ́nlé fún ẹ kàn pariwo ànábì lásán, sallallahu alayhi wa sallam. Ah, ustadul ustadin, ustadul azatiza, gbogbo tó bá jẹ́ ní mọ̀láyé. Mo á parí ẹ̀ padà. Àfáà tí mo lọ́kọrin tí mo fi bẹ̀rẹ̀ ń Ahmadu Shauki, èyí máa ṣe sálàfì. Ó ní ya ayyuhal ummiyu, ìrẹ́ kò mọ́ kọ kò mọ́ kà, ìrẹ́ ànábì ọmọ mọ̀mẹ́ ẹ̀, hasibuka rutbatan. Sórí àìlekọ àìleka pé wọ́n kọ́ lẹ́bàá kí ẹ̀ mọ́ lè kà àbí kò lè kọ́ òun, èyí ò gan nípò ńláńlá tó tó ẹ̀. Torí ká ànábì bá lè kọ́ ni wọ́n ní lọ kọ́pì kùránì wà ń bì kan ni kò lè kọ́ gan, wọ́n sọ bẹ́ẹ̀ tó lọ tó kọ́ ní kùránì kalẹ̀. Ọwá ní fil ilmi, níbi ìmọ̀, àdáná ti bí kálí ulama, gbogbo onímọ̀ ayé pátápátá lọ sọ̀rí ilẹ̀ báyìí fún nínú wípé ah, ọ̀gá lẹ́ni yìí ń bí ìmọ̀. Ìmọ̀ wo ló fẹ́ sọ? Àmọ́ tó bá ti di pé ní àwùjọ ilẹ̀ Yorùbá tá a wà yìí, Ọlọ́run kó ṣàánú wa. Òun kálukú wa ìtọ́kàn dákan gbájúmọ́ ni pé mọ́ bu àfà wa, gbogbo tó bá lè kó lè sọ mọ́ sọ láti mọ́ bu àfà wa. Àà, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ìsìláàmù ló sọ àwọn àfà yín di pàtàkì. Ìmọ̀ tá nẹ́bì gbé wá lójú káwọn àfà yín náà nítumọ̀. Tábà tí wọ́n ń wó ìmọ̀ wọn sẹ́yìn pé wọ́n wó ẹ̀yìn náà ni. Wallahi, nípa ìsìláàmù yìí, nípa ìsìláàmù yìí, ẹnìkan kan ò lè nímọ̀ ju sọ̀hábà nẹ́bì lọ. Gbogbo ìmọ̀ táwọn sọ̀hábà wa mọ̀ pátápátá, ọ̀dọ̀ ànẹ́bì ni wọ́n ti kọ́, sallallahu alayhi wa sallam. Kódà nípa ètò ayé, owó táwọn àfẹ́sìn kọ́ ni. Kí ló fẹ́ sọ nípa ìmọ̀ ayé ìjà gbọ́? Gbogbo ìmọ̀ tẹ́ ń pè ní western knowledge yẹn, àfà àwọ̀ sọ ìpìlẹ̀ rẹ̀ fún nùmọ̀ Islam tó bá mọ̀. Tájọ kọ́ ọmọ pé ní gbogbo ẹ̀ lápapọ̀ wọ́n lọ ń mú un látara ìmọ̀ àwọn sọ̀hábà nẹ́bì ni. Ọmọ Ọlọ́run, ọ̀lá ẹ̀kọ́ dá o, àìmọ̀kan burú o, àìmọ̀kan burú o, àìmọ̀kan burú o. Ọlọ́run kò sọ wa ń bí àìmọ̀kan, kọ́lọ́run wá sọ wa ń bí àìmọ̀ wọn ara ẹni. Ọlọ́run wá sọ wa ń bí kí wọ́n máa gbẹ̀tàn. Àmọ́ gbogbo àwọn bìtọ́ ní eléri ibú tán bẹ lára rẹ̀ tó ṣe pé ní àtijẹ àti mú wọn láyé wọn nìkan ni wọ́n mọ̀. Tó bá gbé ibú kan dé, àwọn náà bọ̀ wẹ́rì fún bọ́ gbàgbà kò kan dé, àwọn náà sáré gbé ọ lẹ́yìn. Ẹjọ́ máa bá ń so eré ibú tẹ́ ẹjọ́ ṣe, tẹ́ ẹ̀ bá túbá, tẹ́ ẹ̀ bá túbá, wàláhì àtayé ló ti bẹ̀rẹ̀. Uqsimu billah, mo búra pẹ̀lú orúkọ náà pé orí ibú yín, wàláhì àtayé ló ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ bá túbá. Allahumma illa in tubtu, àfi tẹ́ ẹ̀ bá túbá lókù. Ànábì Muhammad, mo challenge gbogbo ayé lápapọ̀, ìmọ̀ náà tẹ́ ẹ bá lọ wà, ẹ lọ mú wá fún wa, ká mọ̀ mú wá fún inú Al-Qur'an àti nínú Ànábì sallallahu alaihi wasallam. Ẹ wo, ká má fàgbé púpọ̀ jáde, ọjọ́ tí ń lọ. Ẹ̀ẹ́dá torí Ọlọ́run, gbogbo mùsùlùmí, Ànábì ó ṣe pàtàkì lọ́dọ̀ tiwa o. Ànábì ẹni bàbàrà ni. Àwọ̀ ọgbà pé nìkan kan bẹnu ayé tó nímọ̀ jù Ànábì Muhammad lọ. Ta ló nímọ̀? Ọlọ́run ló ní ìmọ̀. Ọwọ́ wo gbogbo ayé látòkè délẹ̀, kọ̀ wá rẹ́ lòmíì fi ìmọ̀ nìran àfànẹ́bí Muhammad. Wallahi kò sí ìmọ̀ ń bòmí ìmọ̀. Ọgbọ́sẹ́ kò sí ìmọ̀ níbòmí ìmọ̀. Tẹ́ ẹ bá ń wá ìmọ̀ náà lára ìmọ̀, Ọlọ́ni wattabi'uhu, Muhammad ní ẹ tẹ̀lé, la'allakum tahtadun. Ìmọ̀nà tẹ́ ẹ fẹ́ rí lára àmọ́ ń kẹ́ lè bá rí. Gbogbo àwọn mùsùlùmí, àwa gbà ó, àwa gbà pa Ànábì wa Muhammad kò sí tó nímọ̀ tó nínú ẹ̀dá Ọlọ́run, kò sì sí tọ́lọ́run fi rán ànábì tẹ́nìkan mọ́jọ́ ànábì lọ. Ọ̀rọ̀ eléri ibú nù, ọ̀rọ̀ sí ọ̀rọ̀ nù, wal iyadhu billah. Àà, aminullahi fil ard, olùfọkàntán Ọlọ́run bá wa lórí ilẹ̀. Allahi, àà, Ọlọ́run bá wò ní parọ́, ànábì ní ó sì ní parọ́, àwọn sọ̀hábà ò parọ́, àwọn tábì yóò parọ́, gbogbo àwọn àfẹ́ẹ̀sìn pátápátá, gbogbo wọn darí ìmọ̀sọ́dọ̀ ànábì, wọn ò parọ́. Tọ́ ẹlòmíì tó bá sọ nǹkan míì.
Ó kò mọ àtàìmọ̀kan àtọ̀dọ̀ rẹ̀. Gbogbo àwọn táwọn náà bá wá ń gùn lérú ọ̀rọ̀ dìdìrìn báyìí.